Aláròye máa wí o.
Nǹkan máa bàjẹ́ tí tíkẹ́ẹ̀tì ADC bá tún já mọ́ Àtìkù lọ́wọ́-Hakeem Baba Hamid. Lójú ìwòye tèmi o, bí wọ́n bá ju abẹ̀bẹ̀ sókè nígbààgbà, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀. Bí Alhaji Atiku Abubakar bá lóun máa kópa nínú ìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú ADC, òun yìí kan náà ni wọ́n máa dìbò yàn wípé kó lọ́ọ́ ṣojú ẹgbẹ́ òṣèlú náà nínú ìbò ọdún 2027. Ṣùgbọ́n bí èyí bá wáyé, nǹkan máa bàjẹ́ gidi nínú ẹgbẹ́ òṣèlú náà. Àwọn ọmọ ẹgbẹ́ náà máa bínú fi ẹgbẹ́ ọ̀hún sílẹ̀, wọ́n máa gbàgbọ́ wípé èrú ni Alhaji Atiku Abubakar ṣe. Fún ìdí èyí, máa rọ Alhaji Atiku Abubakar pé kí ó ṣe sùúrù sí ohun tó wà nílẹ̀ yìí bí kò bá fẹ́ kí ẹgbẹ́ òṣèlú náà fọ́ mọ́ òun lórí gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú PDP ṣe fọ́ báyìí. Èyí àtàwọn ọ̀rọ̀ míì ló ń jáde lẹ́nu Hakeem Baba Hamid tó ti fi ìgbà kan jẹ́ olùdámọ̀ràn fún Ààrẹ Tinubu nípa ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè wa tẹ́lẹ̀. Ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ogúnjọ́ oṣù kínní ọdún yìí ni Baba Hamid sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ètò kan. Lásìkò tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú orílẹ̀‐èdè yìí iná ló sọ wípé kò sẹ́nì kankan nínú àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú náà báyìí tó lè gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ ọ̀hún lọ́wọ́ Àtìkù. Tí wọ́n bá ṣètò ìdìbò abẹ́lé wọn, Alhaji Atiku Abubakar ló máa já mọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, inú oṣù keje ọdún 2025 làwọn olóṣèlú jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè yìí parapọ̀ tí wọ́n sì kéde wípé ẹgbẹ́ ADC làwọn máa lò láti fi já ìjọba gbà lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ìdìbò 2027. Lára àwọn olóṣèlú tí wọ́n wà nínú ẹgbẹ́ náà tí wọ́n sì ti fi ìfẹ́ hàn wípé ó wu àwọn láti díje dupò ààrẹ orílẹ̀‐èdè yìí ní ọdún 2027 ní Alhaji Atiku Abubakar, Rotimi Amaechi, Peter Obi, Nasir El-Rufai, Babachir Lawal àtàwọn míín. Àwọn tí wọ́n yàn sípò àṣẹ ẹgbẹ́ òṣèlú náà ní olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá tẹ́lẹ̀, Sẹ́nẹ́tọ̀ David Mark gẹ́gẹ́ bíi alága, Rauf Arẹ́gbẹ́ṣọlá tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ ní akọ̀wé àgbà ẹgbẹ́, nígbà tí Abdullahi Bọ́lájì jẹ́ alūkkóró ètò ìròyìn fún ẹgbẹ́ òṣèlú ADC. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.